Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Allahu Akbar, Allahu Akbar, Allahu Akbar. Àmín Ọlọ́run, àmín, àmín. Ọlọ́run bá kẹta àwọn tẹ̀yìn náà. Kó kẹ́ ọgbọ́n papọ̀. Ẹ àti gbogbo òkú Islam. Ọlá títóbi Ọlọ́run, ọlá agbára Ọlọ́run. Inshallah. Ọ̀dà, assalamu alaikum. Ẹ àmín Ọlọ́run ti kú, ó ti kú, ó ti kú. Small doctor dà.
Àmì dókítà lílé èmi.
Àmì doctor, àmì doctor.
àmì dókítà, Àmì dókítà lílé.
Ó ti di bàbá doctor, ó ti kú small doctor.
Bàbá wa pè yín.
Ọlọ́run foríjì ìyá ó ti dẹnu kẹ.
Wọ́n jẹ́ nínú Ramadan.
Inú Ramadan ìyá tó wá kú sí. Ọlọ́run àbá kẹ́ ìyá o. Ẹ jẹ́ àmọ́ ṣàdúrà kan látẹ̀lé. Bisimilayi kò ló wọ́lọ́. Gbogbo ẹ̀ dàrọ̀ náà, inshallah.
Wọṣọ dandan kó sì máa wẹ̀wù kú. Ẹ sọ fún wọṣọ wọṣọ dandan kó sì máa wẹ̀wù kú. Aṣọ tó fi bàṣírí òkú lẹ̀wù kú. Torí aṣọ tó fi bàṣírí òkú lẹ̀wù kú. Ẹ sọ fún sùnlẹ̀sùnlẹ̀ dandan kó sì máa ṣùgbọ́n ilé. Ẹ sọ fún sùnlẹ̀sùnlẹ̀ dandan kó sì máa ṣùgbọ́n ilé. Ẹsẹ̀ mẹ́fà tagbọ́ fún òkú ìgbẹ̀yìn ilé. Ẹsẹ̀ mẹ́fà tagbọ́ fún òkú ìgbẹ̀yìn ilé. Òpin ayé ìdádé owó ti wù kórí. Òpin ayé ìdádé owó ti wù kórí. Tópin ayé ò bá dé owó ti wù kórí. Aya wa máa pé bọ́ọ̀dọ̀rọ̀ sọ̀rọ̀ rẹ̀. Tópin ayé ò bá dé owó ti wù kórí o. Aya wa máa pé bọ́ọ̀dọ̀rọ̀ sọ̀rọ̀ rẹ̀. Torí pápápá wọn pàpà apẹ̀rẹ̀ àpàpẹ́ àpòrímọ̀ mọ́mọ́ àpòyè mọ́lóye. Apàrọ̀ àpàgbà apẹ̀rẹ̀ àpàpẹ́ àpòrímọ̀ mọ́mọ́ àpòyè mọ́lóye. Òṣùpá ṣe rí ayé yìí o, kò lọ títí láyé, kí ló lọ láéláé, àfọlọ́wọ́ ayérayé, ohun ayé asán, ilé ayé asán, ọ̀là ayé asán. Ikú apá òun apàgbà, apẹ̀rẹ̀ àpàpẹ́, àpòrímọ̀ mọ́mọ́, àpòyè mọ́lóye. Apàrọ̀ àpàgbà, apẹ̀rẹ̀ àpàpẹ́, àpòrímọ̀ mọ́mọ́, àpòyè mọ́lóye. Àní pápá òun wá gbàǹgbà, apẹ̀rẹ̀ àpàpẹ́, àpòrímọ̀ mọ́mọ́, àpòyè mọ́lóye. Apàrọ̀ àpàgbà, apẹ̀rẹ̀ àpàpẹ́, àpòrímọ̀ mọ́mọ́. Ṣẹ̀rí ẹ̀dá ń sáré ayé, òun rántí ọ̀run. Wọ́n ń sáré ayé, òun rántí ọ̀run. Ẹ̀dá wọn pàṣẹ ayé kan kò jáyé. Gbogbo gómìnà gómìnà owó tí ìwù kò jẹ́. Ọjọ́kọjọ́ táyé ẹ̀dá pé ìmọ̀ ló tán. Ìyẹn máa di tán sílẹ̀ ayé ní kòkòrò. Ẹ̀dá sáré ayé, wọ́n rántí ọ̀run. Wọ́n sáré ayé, wọ́n rántí ọ̀run. Ẹ̀dá wọn pàṣẹ ayé kan kò jáyé. Gbogbo gómìnà gómìnà owó tí ìwù kò jẹ́. Lọ́jọ́kọjọ́ táyé ẹ̀dá pé ìmọ̀ ló tán. Ìyẹn máa di tán sílẹ̀ ayé ní kòkòrò. Bó ń sáré owó, ṣèrántí ọ̀run. Bó ń sáré olé, ṣèrántí ọ̀run. Bó ń sáré ọlá, ṣèrántí ọ̀run. Bó ń wórúkọ ká, ṣèrántí ọ̀run. Bó ń wágbára ká, ṣèrántí ọ̀run. Wọ́n ń sáré ayé, òun rántí ọ̀run. Ẹ̀dá mọ̀ pàfà ayé kan kò jáyé. Gbogbo gómìnà gómìnà owó tí ìwò kò jẹ́. Lọ́jọ́kọ́jọ́ táyé bá pè é wà ló tán. Ìyẹn máa di tán sílẹ̀ ayé ní kòkó. Ẹ̀dá sáré ayé, òun rántí ọ̀run. Wọ́n ń sáré ayé, òun rántí ọ̀run. Ẹ̀dá mọ̀ pàfẹ́ Gbogbo mi lè kó ní owó tí òkò jẹ́. Kọjọ́kọjọ́ táyé bá pè é mà ló tọ̀. Ìyá máa di tán sílẹ̀ ayé mi.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.